Ẹ káàbọ̀ ẹ̀yin ènìyàn yìí sí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín àwọn ìgbésẹ̀ láti lè ṣe Twitter task SMC DAO. Láti lè ṣe léyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí orí Twitter wa. Lẹ́yìn tí a dé orí Twitter wa, a ó lọ sí search bar, a ó sì tẹ SMC DAO. Eléyìí ni láti follow Twitter page wọn. A ó sì gbọ́ lé follow. Lẹ́yìn tí a ti follow wọn tán, ìgbésẹ̀ kejì, a ó lọ sí ìkànnì ayélujára SMC yẹn, www.smcdao.com. Lẹ́yìn tí a bá ti débẹ̀ tán, a ó wọlé join us tá a bá ti register tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà náà, a ó tẹ email address wa sí ibí. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó wá síbi your Telegram ID, a ó fi tẹ Telegram ID wa sí orí ibí. Jẹ́ kí n lọ ṣe copy wa. Mo ti dákọ síbí, mo padà sí ibẹ̀ nísìnyí láti lè lò. Jẹ́ kí n paste ẹ̀, kí n tẹ̀ sí. Lẹ́yìn ìgbà náà, referral Telegram, wá pé ẹ ní ẹni tí ó darí yín wá, ẹ ó tẹ handle rẹ̀, ìyẹn Telegram handle sí ibẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí join SMC DAO tí ẹ ó sì ṣe verification email yín. Ìgbésẹ̀ kẹta, ẹ padà sí orí ibí. Lẹ́yìn tí ẹ ti débí, ẹ ó wá síbi search profile yín, ẹ dẹ̀ gbọ́ lórí edit profile, ìyẹn profile tí yín gangan. Tí wọ́n bá gbọ́ lórí edit profile, ẹ ó wá sí ibi tí ẹ tẹ orúkọ yín sí yìí, ẹ ó sì wá sí ìsàlẹ̀ ibi tí wọ́n pè ní bio, ìyẹn biodata yín. Ẹ ó sì tẹ believer at SMC DAO sí ibi. Ẹ lè kọ ohun tó bá wù yín kí at SMC DAO kí ó sá ti jẹyọ nínú nǹkan tí ẹ bá tẹ̀ sí ibi. Lẹ́yìn ìgbà náà, ìgbésẹ̀ kẹrin, ó ní kí ẹ fi àmì SMC sí ibi báyìí tí ṣe white box, ìyẹn box funfun. Ẹ ó lọ síbi emoji yín, ẹ sì wá white box. Lẹ́yìn tí ẹ bá ti ṣe tán, ẹ ó gbọ́ lórí save. Ẹ ti parí ìgbésẹ̀ tí ó kàn. Ẹ ti rí white box yẹn ni mo fi hàn yín. Ẹ ti rí pé ó ti gbé wá at SMC DAO. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká lọ sí ìgbésẹ̀ karùn-ún. Ìgbésẹ̀ karùn-ún ni kí a fill fọ́ọ̀mù tí a fi apply fún point yìí. Ẹ má ṣe yọnu, a ó fi link tí ó gbé yín lọ síbi fọ́ọ̀mù yìí sí abẹ́ ìjúwe, ìyẹn description fídíò yìí. Lẹ́yìn tí ẹ bá ti copy ẹ, ẹ lọ sí Chrome browser yín kí ẹ sì ibẹ̀ ni ẹ ó ti fill gbogbo àwọn nǹkan tí ẹ kọ síbi àkáǹtì yín, ẹ ó fi sí ibi. Lẹ́yìn tí ẹ ti gbé síbí, ẹ ó tẹ email yín tí ẹ fi register nípìnlẹ̀, ẹ ó tẹ̀ síbí. Lẹ́yìn tí ẹ bá tẹ̀ tán, ẹ ó wá síbí Twitter username, ẹ ó tẹ Twitter username yín. Ẹ jẹ́ n lọ fi hàn yín bẹ́ẹ̀ ṣe copy ẹ̀. Username yín níbi the panda guy ni èmi ń lò ń bí. Ẹ ó tẹ̀ sí ibi @thepandaguy ni ẹ ó tẹ̀ sí ibi. Lẹ́yìn tí ẹ bá ti tẹ̀ tán, link to Twitter profile, ẹ lọ copy link sí Twitter profile yín. Ẹ lè ṣàdàkọ eléyìí kí ẹ paste ẹ̀. Lẹ́yìn náà, wọ́n ó pa samapi yẹn rẹ́, wọ́n ó tẹ panda guy, the panda guy. Òní yóò jẹ́ ti tèmi báyẹn ni pé mo fi ṣe pàṣípàrọ̀ àpẹẹrẹ tí wọ́n ṣe fún mi tẹ́lẹ̀. Lẹ́yìn eléyìí, email address, please enter the email you use to register at SMC DAO. Ẹ jẹ́ ká wá àkọ́kọ́. Ó náà ni a ó lò fún ẹlẹ́ẹ̀kejì náà. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó tẹ Telegram ID wa, ìyẹn @thepandaguy, Tí a tẹ̀ sí SMC DAO website lẹ́ẹ̀kan. Ẹ ti rí the Panda Guy. A ó tẹ̀ sí ibi náà. Lẹ́yìn tí a bá yìí tẹ̀ tán, proof of SMC tag on Twitter. A ó lọ sí orí Twitter wa, a ó sì ṣe screenshot. Ẹ ti rí ibi a ti ṣe screenshot ẹ̀. Ìyẹn ni a crop out, pé a gé ibi tí a fẹ́ kúrò. Ìyẹn ni a ó attach tí a ó fi kún ibi. A gbọ́ lórí attach add file, a ó sì upload screenshot tí a ṣe nísìn, a ó upload ẹ̀ sí ibi. Nǹkan yìí, ẹ jẹ́ ká lọ sí browse. Ẹ jẹ́ ká lọ wá níbi recent, òun ló wà lókè. A ó mú lẹ́yìn tí a ti mú, ó ń load lọ́wọ́. Ó ti load tán. Do you complete the Twitter task before 24 February 2023? A ó gbọ́ lé tó bá pé yes ni, a gbọ́ lé yes, bá jẹ́ pé no ni, a gbọ́ lé no. If yes, attach your proof. Lẹ́yìn eléyìí, a gbọ́ lórí submit lẹ́yìn tí a ti rí dájú pé gbogbo ohun tí a tẹ̀ ni ó tọ́, ìyẹn ni pé ó correct. Tó bá jẹ́ pé bóyá a ti ṣe task wa kó tó di date tí wọ́n sọ yìí, a ó gbọ́ lé yes, tí a sì fi proof, ìyẹn ẹ̀rí, sí abẹ́ bí nípa ṣíṣe screenshot gẹ́gẹ́ bí a ti ṣe ṣáájú. Eléyìí ni a ó gbọ́ lé bí attach file tí a ó lẹ́yìn ìgbà eléyìí ni a ó gbọ́ lé submit. Ẹ ti rí SMC task àti submit ẹ̀ báyìí. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe ìwádìí lórí ẹ̀ yẹn tán verify, wọ́n ó ṣe ìfikún point wa lórí SMC DAO website, ìyẹn ìkànnì orí ẹ̀rọ ayélujára wọn. Wọ́n ó fi sí ibẹ̀ fún wa. Jẹ́ kí a lọ sí orí website padà náà. Nítorí láti lè login, jẹ́ ká fi code tí a rí lórí email wa kí a fi sí. Ẹ ti rí, òun ló ti wọlé. A ó copy. Lẹ́yìn tí a bá ti copy, a ó lọ paste ẹ̀ síbí. Lẹ́yìn tí a ti paste ẹ̀, a gbọ́ lórí verify. User account verified successfully. Lẹ́yìn ìgbà náà, a lè darapọ̀ mọ́ Telegram nípa gbígbọ́wọ́lé join Telegram wọn. Ìyẹn ni láti darapọ̀ mọ́ àwùjọ wọn, ìyẹn community lórí Telegram. Lẹ́yìn ìgbà náà, ẹ rí, a ti wá sí ibí. Ó ní kí a login. Lẹ́yìn tí a bá ti login tán, a ti wọlé tán, ó gbé wa wá sí, ó ti send code. Ìyẹn láti lè rí dájú pé àwa ni à ń gbìyànjú àti wọnú àkáǹtì wa. Login. Ẹ ti rí the Panda Guy bó ti parí àkáǹtì mi. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe ìwádìí, ìyẹn verification lórí àwọn nǹkan tí mo ṣe, 20 point yẹn ẹ ó bá níbi abẹ́ ibi tí wọ́n kọ point sí níbí. Point yìí, owó ni ó padà di ní ọjọ́ iwájú, ìyẹn fún gbogbo ẹni tí ó bá ní point náà kó tó di pé SMC DAO wọ́n parí gbogbo àwọn nǹkan tó jẹ́ ètò láti lè sọ di owó. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Bákan náà, ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Bákan náà, tí ẹ bá fẹ́ kí wọ́n ta yín lólobó tí a bá ti fi fídíò míì léde, agogo tí ó wà níbi ẹ̀gbẹ́ subscribe, ẹ gbọ́wọ́ lé. Èyí yóò fún yín ní àǹfààní láti ta yín ní olobó tí a bá ti fi fídíò míì sí orí channel wa yìí. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.